Ẹ̀yin ọmọ nílé, ẹ wò ó.
Kí lè wá wà fún
Bọ́ọ̀ ti gbàgbé mi ní jọ̀ọ́.
Olùṣọ́ tó ń ṣe ní ọkọ Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, wọ́n ti jáde láti wá ṣàlàyé ohun táwọn mọ̀. In fact, wọ́n confess àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé a máa gbọ́ nínú fọ́nrán yìí. Bàbá ṣiṣẹ́ ń wo fọ́nrán yìí, ẹ jọ̀ọ́, jẹ́ a máa share opinion wa. Then also there is one leaked voice note náà tó jáde tó ń jà rànràn yìí táwọn èèyàn ń sọ̀rọ̀ lórí ẹ̀. Gbogbo ẹ̀ náà la máa gbé yẹ̀wò, àti àṣírí kan náà tó jáde kó tó kú. Ẹ wo ọ̀rọ̀ ń kàn ṣáà, ó gùn lọ báyẹn báyẹn. Àwọn family náà sì tún sọ̀rọ̀ again lórí àwọn ọ̀rọ̀ kan. Gbogbo ọ̀rọ̀ òun la máa gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ má jẹ́ ká tí ì lọ ibì kankan. Bẹ́ẹ̀ náà ni ọkọ àwọn single mothers, ọkọ àwọn single mother ní pé àwọn ò ní ṣe nǹkan kan mọ́ lórí àwọn ọ̀rọ̀ yẹn. Wọ́n ṣáà sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ la ṣáà máa gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ má jẹ́ á gbàgbé wípé nítorí update làwa fi wà níbí báyìí. So nǹkan tẹ́ ẹ lè ṣe láti support wa òun ni wípé kẹ́ ẹ bá wa pín fọ́nrán wa sí gbòòrò ayé. Tá a bá ti ń rí fídíò wa, ẹ bá wa jù sí gbòòrò ayé, ẹ bá wa fẹ́ràn rẹ̀, ẹ subscribe bẹ́ẹ̀ bá ti subscribe. Ẹ kọ́lọ́n kó ṣàánú wa lórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà yìí. A máa gbọ́rọ̀ yẹn, a máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ nítorí ọ̀rọ̀ yẹn ó long díẹ̀. A máa gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́, but then èmi náà dẹ̀ lọ́rọ̀ kan tèmi náà fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn. So mo ń bọ̀ náà jàre, ẹ̀yin nílé, mo ń bọ̀, mi ò tíì dé.
Position tí mo ti gba, ó já mi láyà gan. Mo bá, what is all this? So they kept doing this thing. Oftentimes tí bá ń bá sọ̀rọ̀, ó máa sá kúrò lé. Tọ́pẹ́ has run out of the house like three to four times tí mo ní mọ bí tó lọ. The first time she did it, I came to police station to report. Wọ́n sọ pé, wọ́n ní pé kí ọlọ́pàá tí mo ní lọ́jọ́, wọ́n ní pé because church member wa lọ́lọ́pàá yẹn, ọlọ́pàá yẹn ló ní pé kí má kọ statement, pé ṣé mo pé celebrity ni, pé kì í ṣe filẹ̀, kó sì lè wálé, pé tó bá dẹ̀ wálé, kí fún òun ní nọ́mbà ẹ̀, pé àwọn máa track ẹ̀, pé àti position tèmi náà wà bí olùṣọ́ àgùntàn, pé kó má ti pé wọ́n máa post nǹkan tó make sense nípa ẹ̀. So and I did that. So on Sunday, àbúrò ẹ̀kọ́ wá pè mí pé ó ti wà lọ́dọ̀ òun. On getting there, I met Tọ́pẹ́ in the toilet, wasted. Mo dẹ̀ pé Àǹtí Folúkẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ pé, "Àǹtí Folúkẹ́ o, ẹ wo nǹkan tí mo rí o." Mo ṣe fídíò sí wọn. Àǹtí Folúkẹ́ ní pé kí n delete ẹ̀, pé celebrity ni, pé kí n má jẹ́ kí fídíò ẹ̀ kó lọ anywhere, pé àwọn máa pè mí later, pé àwọn máa pè Tọ́pẹ́ náà. From that day, àtọ́pẹ́, Àǹtí Folúkẹ́ pé Tọ́pẹ́, kò ní bá wọn sọ̀rọ̀, kò ní dá wọn lóhùn. So she created distance between her and Àǹtí Folúkẹ́ that time. Èmi máa ń bí pé Àǹtí Folúkẹ́ ọ̀nà àwọn pé ò gbé kọ̀. So after then, she did it several times. Èmi àti ẹ lọ sọ́dọ̀ àǹtí ẹ̀ kan ní yàrá pàjá bí àbúrò daddy ẹ̀. So after then, she did it again. Mo gbé àǹtí ẹ̀ yẹn, I still have that record because video tí Àǹtí Folúkẹ́ ní kí n delete, I deleted it. I thought she was going to change. So ìgbà tó tún ṣe yẹn, mo gbé àǹtí ẹ̀, mo ṣe voice note, mo bá wọn sọ̀rọ̀. Àǹtí ẹ̀ sọ pé àwọn ọmọ pé ó sì ń ṣe. I still have the message, I still have the voice note. That was last year after my birthday, pé àwọn ọmọ pé ó sì ń ṣe, pé ìdí tó fi sá kúrò lọ́dọ̀ àwọn nìyẹn, tí yẹ pé ọwọ́ líle làwọn fi ń mu. Then I have some videos again I did in my room tí Tọ́pẹ́ ti wà wasted. All this while, I never fought Tọ́pẹ́ one day. I was always standing by her, always. One other time, she ran away. Uncle ẹ̀ tó ń drive kábíyèsí Ẹlẹ́mọ̀rọ̀, àwọn ọlọ́pẹ̀ mi pé ó wà lọ́dọ̀ àwọn. Mo lọ síbẹ̀, wọ́n fún ní drip, wọ́n ṣe everything. Uncle ẹ̀ bá mi sọ, ọbẹ̀ sí bẹ̀ mí pé kí n jọ, pé any prayer tí bá lè ṣe, mo ń ṣe prayer fún mi, mọ̀ pé ó ń ṣe nǹkan báyìí. I never knew.
Èmi fẹ́ béèrè question kan, just one question, please. Ibi tó wà ní kitchen yẹn tó ti torí mọ́lẹ̀, ta ló ṣe fídíò yẹn tó wá fi sound tó fi ń ṣe yẹ̀yẹ́ sí?
Mo ò tiẹ̀ mọ̀gbà tó ṣe fídíò ọ̀hún. Ó lè jẹ́ boy tìmí lẹ́yìn, boy pa ẹ̀ yẹn, because most times èmi máa ń wà nínú church, ìsàlẹ̀ ni máa wà, òun ló máa wà. Like several times gan, mo ti bá fa pé kí ló tó ṣe máa jókòó sí kitchen láti àárọ̀ dalẹ́? There is room there, sit down in the room, there's TV, there's everything, there's like, why you sitting in the kitchen like a slave girl? Because of this thing, several times, I myself, I almost went mad. Like I could not sleep properly. Mo ní BP torí Tọ́pẹ́, mi kì í lè sùn dáadáa. Several times mo ti ké panu yàrá yẹn torí Tọ́pẹ́, because looking at her, I feel devastated because I never liked Tope as a girlfriend, like torí pé ó jẹ́ girlfriend mi. I've loved Tope before I even know her physically at all.
My another question.
She is the only Nigerian celebrity tí máa ń wò. Mi ì mọ anybody wọn ní Yorùbá industry rárá rárá.
Another question. How did you meet Tope?
Yes, sir. She came to my church. Àbúrò boy kan tí máa ṣe. Hello?
I'm listening.
Boy kan tí máa ń ṣe prayer fún. Boy yẹn wọ́n pè ní Mujib. Mujib lórúkọ ẹ̀. Òun àtàwọn Tọ́pẹ́ lọ́jọ́ ń gbé. Boy yẹn ló máa ń ṣe prayer lọ́dọ̀ mi. Máa ń pray fún boy yẹn, máa ń pray fún àbúrò ẹ̀ tó wà l'Amẹ́ríkà náà. So the boy came to me that aunty òun kan fẹ́ wá rí mi, pé wọ́n ní challenges kan wá ní à kò sí wàhálà, pé anytime tó bá ti ready, pé o kì í ṣàlejò mi, you can come anytime. The boy has been coming to my side. Ó ti ṣàpò lọ́dọ̀ wa rí, 70s, Muslim ni. So and he was fine. So ó dẹ̀ sọ pé òun fẹ́ mú ọ wá. Ìgbà tó wá dárúkọ ló ní pé mo lè mọ̀ pé wọ́n máa ń ṣe fíìmù, pé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Wọ́n máa ní à Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, are you sure? Pé tó bá yẹ pé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, that's the only pé I really am a fan òun kọ̀ọ̀kan pé kọ́ wá and ó dẹ̀ pa àwọn máa wá. And it was like after a week or so or 2 weeks lọ́sẹ̀ tó wá. When I saw her, it was on a Wednesday because mo rántí pa ṣe service lọ́wọ́. I was one playing drums nígbà tó dé. So ìgbà tí mo dẹ̀ rí, tí mo dẹ̀ bọ́ sálọ bá wọn, I hugged her and we talked. She explained things to me. I prayed for her and iṣẹ́ tó fẹ́ ṣe, in fact, she had no money up to the work. Èmi mo fowó kun ó ṣiṣẹ́. The next day she called me that àwọn ò lówó táwọn máa fi jẹun. Mo kọ́kọ́ wà surprised pé like how. Mo dẹ̀ gbọ́ òkè, èmi mo ní èmi gan fúnra mi lówó púpọ̀ lọ́wọ́ o. Mo dẹ̀ send ẹ̀ 5,000 lọ́jọ́ ẹ̀. Mi lè gbàgbé owó tí mo send ẹ̀ lọ́jọ́ ẹ̀ nìyẹn, 5K. Ó dẹ̀ ní à mo ṣe nǹkan kan. It was after then because iṣẹ́ ẹ̀ was meant to be like 3 days. So dẹ̀ wá wá wá. So alẹ́ ọjọ́ kan tó wá wá tó parí iṣẹ́ ẹ̀, mo fẹ́ ra oúnjẹ níwájú tí iwájú church wa tàbí máa ń ra oúnjẹ lọ́dọ̀ lady kan because I don't have a wife. So mo dẹ̀ mo ní kọ́ba tó wá ní à olùsọ ẹ jẹun níta pé ẹ níyàwó ní níyàwó. Ó dẹ̀ sọ fún boy tọjọ wá, boy ẹ wọ́n pe boy ẹ ní L&K. Mi ì really mọ full name ẹ̀. Ẹ̀gbọ́n boy kan tó máa fi ṣe pa tẹ́lẹ̀, Ramon. Ó dẹ̀ sọ fẹ́ like ẹ pé à ó dà pé òun lòún máa fi olùsọ o, and we laughed over it. And after then we started chatting and she was, we were talking, and I don't have a wife. It's somebody that I like. I never knew anything. And this period, she had not gone for her surgery at all. So she came to my house ní ìgbà yẹn and we were together. We had sex. Then the next day, she went for a job. Pé ó ní bọ̀bọ̀ yìí bàbá ẹlẹ́yin ó pè fún iṣẹ́ skit kan. She went for the job and when she came back in the night, she told me that the next day she's going to the hospital, that the doctor that they have called her that they will admit her pé fún surgery. I followed her to the place, to the hospital. We went in the night. Mọ́tò àbúrò mi la gbé lọ, mọ́tò àbúrò mi bàjẹ́ sọ́nà. We took another cab. We went there. Cab yẹn náà ló gbé mi padà because mo sọ fún cab yẹn pé mo ní láti padà sí tí mọ́tò àbúrò mi bàjẹ́ sí, pé kọ́ má lọ jí gbé because Corolla ni, pé kọ́ má lọ jí gbé ní títì lóru. So we came back. Èmi ni mo san owó mọ́tò. Then it was during the surgery tó ti ṣe surgery ẹ̀ tán, lẹ́yìn tó ṣe fídíò, she started texting me that people have been giving her money, people have been giving her money. And okay, very good, because she complained that she has no money. Èmi kan wò pé àbálẹ̀ fẹ́ sanwó surgery ní Evercare. It was through her I got to Evercare for the first time in my life. Mi ìwọ bẹ̀ rí, mi ní nǹkan kan tí fẹ́ lọ ṣe níbẹ̀. So mi dẹ̀ register síbẹ̀ bí ọkọ ẹ̀ àbí kọ̀kọ̀, but when I went there, she told them that I'm her boyfriend. So that was the access I had. So máa lọ ń kí lẹ́ẹ̀kọ̀ọ̀kan because mi kì í jáde all the time, máa wà ní church most times. So ìgbà tó tẹ̀ di pọ́jọ́ tó fẹ́ discharge ẹ̀, ó sọ fún mi pé àwọn àǹtí òun fẹ́ wá, pé but òun ò dúró, òun ò fẹ́ rí wọn, pé because àwọn ò sí in good time, pé wọ́n fìyà jẹ òun, àwọn àǹtí òun ò like òun, páwọn ọlọ́pàá mọ́ mi òun. That was what Tope was telling me. Àǹtí Folúkẹ́ was there. Nígbà tá a dé, we had to go and lodge her in the hotel because she said she doesn't want to see her aunties. So mi ò mọ anything tó ṣẹlẹ̀. In fact, Àǹtí Folúkẹ́ ní pé ká dúró sí hotel for like 2-3 days. Ní ọjọ́ kejì ní Tọ́pẹ́ ti yarí pé ká padà sí church, pé òun ò dúró sótẹ̀, pé kí ló ta fẹ́ dúró sótẹ̀, pé a kàn máa waste owó ń bẹ̀, oúnjẹ wọn tún wọ́n, pé ká máa bọ̀ ní church. And we came back. I did not know that she was into any kind of drugs until after like 6 months or 7 months. Nobody ever beat Tọ́pẹ́ or fought with her.
Owó tó dá fún Tọ́pẹ́ ńkọ́? Owó donation.
Or Account ẹ̀ lówó ẹ̀ wà. She did not give me any kind of money to do anything.
She only gave me money like based on pé okay, owó wọlé o dẹ̀. She sent like maybe one point something or 2 million to me pé just take.
After
Yeah, after the surgery, yeah. Kò fún mi lówó kankan.
Ok, gold Gold nǹkan ẹni tó ẹni tí Tọ́pẹ́ ra gold fún ẹ, ó ti wà, ó ti send evidence mi, ó ní Tọ́pẹ́ ra gold fún ẹ náà.
Kò ṣe gbogbo owó fún mi. She bought gold. Mi jiyàn. Yes, na she bought gold for both of us. Ó ra kan fún mi, ó ra kan fúnra ẹ̀. And after a while, ìgbà tó fẹ́ ṣe production kan, she sold her own, she sold her two gold tó fẹ́ fi ṣe production. Mọ́tò yẹn, when she got the car, the engine knocked. Àwa náà, family house wa ní Benin, wọ́n ta ilé yẹn, wọ́n dẹ̀ fún gbogbo wa lówó. I paid some money for the repair of the car. We bought new engine, I bought tires, I bought everything to the car. Ó dẹ̀ ń bínú gbà yẹn, mo sọ pé má bínú, pé mọ́tò yìí Nigerian use ni, pé tó bá fẹ́ ra tuntun ẹ̀ àbí tòkunbẹ̀ sómi tó máa jẹ́ pé let's just see it as opportunity for you to have a car, and it's a nice car, you can take it to anywhere. She bought it and it is in her name, not my name.
Ibo ni car wà báyìí?
I never take possession of her things.
Ibo ni car wà báyìí?
Mi ò, ọwọ́ ẹ̀ ló wà. Òun ló drive out mọ́tò ẹ̀ fún ara ẹ̀. Òun ló drive mọ́tò ẹ̀ out fún ara ẹ̀.
Alright, kí ló lọ ṣe ń Kòròdú?
Kò sí mọ́tò ẹ̀ lọ́dọ̀ mi.
Kí ni Hairdresser tẹ̀lé lọ fún? Kí ló ṣẹlẹ̀ tó fi kúrò ní fún 3 weeks?
Ìgbà ó lọ sí now, ìgbà tí ó ń fa kinní yẹn, because Tọ́pẹ́ smoke this thing, the whole church already knows about it. No, ó ní àwọn ọmọ kékeré kan tó náà fẹ́ máa kọ́ ní bọ́yẹn ṣe fíìmù, òun fẹ́ fi wọ́n sí movie academy òun, until the point jẹ́ pé àwọn parents àwọn ọmọ yẹn, they are not cool with what Tọ́pẹ́ is doing, because there was one day, ìkan náà àwọn ọmọ kékeré yẹn, ó rán ọmọ yẹn pé, "Where are you coming from?" Because I was not okay bóyá ń ṣe kíní ẹ̀ pẹ̀lú wọn. Mo jẹ́ ti sọ fún sẹ́fàtà pé, "Tọ́pẹ́, nǹkan tó ń ṣe nínú church lélẹ̀, you are going to cause wahala for me. These people, they will think that I'm just very very irresponsible person. Before you came, there's nothing like all of these things. Just take this thing, like, try and stop this thing. Try and stop this thing. You are an adult.
Okay, mo ti gbọ́.
Don't tell me that you are addicted to something that you cannot stop."
Mo ti mo ti gbọ́ part yẹn.
Àwa náà ti ní
Mo ti gbọ́ part yẹn. Ta ló jẹ́ James?
James is my worker.
James is your worker. Very good.
Church worker ni.
Okay. Ta ló ń jẹ́ Pẹ̀lúmi?
Church worker lòun náà.
Church worker. Are you aware that Pẹ̀lúmi record ó rape Tọ́pẹ́, ó dẹ̀ tún ṣe record?
I would like to see the record. If there's a record for you, I would like to see, because I have never heard of anything like that. Tope has never complained of anything like that to me. Has never ever complained of anything like that to me pé anybody fi ọwọ́ kan òun rí. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. In fact, inú kíkì tó máa wà
Òun ló ẹ̀ṣọ́ rí evidence wà bíbáyìí tó jẹ́ pé òun ló send ẹ̀ séyàn bíbáyìí. And why are you asking for a pin?
Ibo mi ní mi ta ló sọ pé mo béèrè pin lọ́wọ́ òun?
Ó pè náà, béèrè fún pin ẹ̀ náà, ó pè náà.
Fóònù tó wà Mo béèrè ta ló, èmi mo pe ta ni?
Ó ò pè yan kankan.
Mo ò pe anybody fún pin. Fóònù tó wà lọ́wọ́ Tọ́pẹ́, Samsung phone tó wà lọ́wọ́ is my own phone.
iPhone ẹ̀ ńkọ́?
Oppo iPhone ẹ ti bàjẹ́, ó wà nulẹ̀. Oppo phone tó rà, ọmọ tìmí lẹ́yìn yẹn ló mú fún kó máa lò ó until tí bọ́ yẹn dé lọ́jọ́ kan pé wọ́n kidnap òun, òun escape, wọ́n ti gba fóònù yẹn lọ́hùn. Tí mo jẹ́ sọ fún Tọ́pẹ́ pé mo ní ọmọ yìí, mi trust ọmọ yìí, ó lè fẹ́ dọ́gbọ́n mú fóònù yìí lọ, because there was a time tó sọ pé òun jáde náà pé àwọn cab máa seize fóònù yẹn lọ́wọ́.
Oyún bàjẹ́ lára ẹ̀ àbóyún ò bàjẹ́ lára ẹ̀? Kò ní ó ní miscarriage àbí kò ní miscarriage?
Like it was because I have been complaining of this smoke, and every time I complain, she run away. She starts fighting like she wants to fight.
Kò tí pé 3 weeks tó kúrò lé o.
In fact, she wanted to slap her on Sunday.
Mo ń gbọ́.
Ẹ jẹ́ kí n explain fún yín. Nígbà tí ó fẹ́ lọ, ó sọ fún mi pé òun fẹ́ lọ rí grandma òun ní Ìpẹ́rù, and she was okay, nothing was wrong with her, kò sí nǹkan tó ṣe. She drove herself out. When she was going, mo sọ fún pé mo ní ṣé torí ọ̀rọ̀ tí mo sọ fún ẹ lánàá lórí fẹ́ lọ sí Ìpẹ́rù? Ó ní no, pé ṣèbí òun ti sọ fún mi tẹ́lẹ̀ pé òun fẹ́ lọ rí wọn, because all this right tí bá sọ fún náà pé kó lọ rí wọn ní Ìpẹ́rù, Ó máa bẹ̀rẹ̀ sí ní ké, ó máa bẹ̀rẹ̀ sí faraya pé àwọn ọlọ́pàá mọ́mì òun, òun ò lọ síbẹ̀, òun ò ṣe kíní kan pé kò sí bóyá bẹ́ẹ̀ ṣe. This is your family. Bí ẹ wà yín sìn, you are putting me in a spot tó yẹ pé if I go there like this, they can just tear me to pieces. But go, kò sí kan tó máa ṣẹlẹ̀. Go and talk to them. Tó bá yẹ mi àti adé lọ. That was why I told her. Ó dẹ̀ ní pé òkè pé òun fẹ́ lọ lọ́jọ́ ẹ̀. Mo ní, make sure you get to Ìpẹ́rù. When she left, nígbà tó di ìrọ̀lẹ́, because it was Sunday, after service I spoke to her. Ibo ló wà? Ó ní òun wà ní Berger. Mi kí ló ṣe ń Berger? Ó ní òun wà lọ́dọ̀ ọ̀rẹ́ òun kan Berger, pé mọ́tò yẹn tanná, pé so òun láti branch lọ́dọ̀ ọ̀rẹ́ òun kan, pé kìnnì kan kì. Mo ní ṣé kò sówó epo lọ́wọ́ ẹ̀ ni? Ó ní owó tó wà lọ́wọ́ òun ò tó kankan. On Monday morning, I sent 30K to her pé ra epo, kó máa lọ sí Ìpẹ́rù báyìí. When you get to Ìpẹ́rù, do video, let me see that you are with your grandpa and grandma. Nígbà tó sọ fún mi pé later lálẹ́ òun débẹ̀, pé wọ́n ti sùn, wọ́n ti ṣe kinní kan, pé ọjọ́ kejì wọn á ṣe. She did not do it. Tí bá ti pè ní gbogbo àárọ̀, kò kí ń gbé kọ̀. Ó máa sọ pé fóònù òun ti kú, ẹ kò síná níbẹ̀, kò sí kinní kan. Òru ló máa message mi, òru. Mo dẹ̀ mọ̀ pé this is the same style tó máa ń ṣe tó bá ti sá kò ń lé. So it was few days later ló bá sọ fún mi pé òun fẹ́ máa padà bọ̀ ní ọ̀dọ̀ ọ̀rẹ́ òun ní ṣàpàdé hairdresser yẹn. Ìyẹn náà wá dẹ̀ pè mí pé kí jẹ́ kó máa bọ̀ lọ́dọ̀ òun, pé bó ṣe wà ní Pẹ̀rù pé kò dáa, pé kò dáa, because agreement èmi àti ẹni pé she wants to stay off the church for a while so that all this smoking, the mentality can calm down, because the tension was high. Èmi fúnra mi, I am not okay. I could not even do my work well as a priest. Mo ò lè preach dáadáa, mo ò lè sọ̀rọ̀ dáadáa, mo ò lè gbàdúrà dáadáa. I was not okay.
Okay, hold on.
Gbogbo inú ilé mi ló máa ń rùn fún smoke.
Okay. Ìgbà tí Tọ́pẹ́ máa kọ́kọ́ wá, ṣó mú ex boyfriend ẹ̀ wá àbí kò mú wá fún prayer?
Mi mọ ẹni tó mi ò mọ ẹni ex boyfriend. Àwọn àbúrò ẹ̀ tọ́jọ́ ń gbé ni mo mọ̀. Mi mọ ex boyfriend kan, mi best boyfriend kankan sọ̀rọ̀.
Àbúrò ẹ̀ kọ̀ọ̀kan Bọ̀bọ́ yẹn ní pé òun àti Tọ́pẹ́ jọ wá ní kí o béèrè orúkọ ìyá òun.
Bọ̀bọ̀ wo? Mi ò mọ anybody.
Ex boyfriend Tọ́pẹ́ tó ń fẹ́ ní Abuja tẹ́lẹ̀ before she come to you.
Never, never, there has never been anybody like that. Never, never ever. Àǹtí ẹ̀ tó wà ní Ìyànà Padà, we drove there together na, èmi àti ẹ̀ lájọ lọ. Bàtà débẹ̀ gan.
Yeah, he said on call, lórí phone.
Ó sọ pé kí ni?
Orí phone lòun ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ jọ yẹn.
Kò sí kan tó jọ bẹ́ẹ̀. Mi ì bẹ́ anybody sọ̀rọ̀ lórí fóònù rí. Mo fẹ́ anybody sọ̀rọ̀ lórí fóònù. The only people tí mo lè sọ pé mo bá sọ̀rọ̀ lórí fóònù ni ọmọ ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní Yankee yẹn. Ọmọ ẹ̀gbọ́n ẹ̀, bóyá mo ṣe or something. Ọmọ ẹ̀ tó wà Yankee yẹn ni we spoke on the phone, video call. She knew that she was with me and we never had any issue. Àjàrí.
Demilade ò kí ń lọ.
Even me me and my I said èmi àtàwọn family wọn jàrí.
Demilade ò kí ń bàjá. Demilade àbí Demilade.
Everybody was just not happy. Àwọn tọ́jọ́ ń ṣiṣẹ́ gan, àbúrò dájé bí family ẹ̀kan bọ́ ẹ̀kan báyìí ní ti gbàgbó pẹ̀ kíní kan ṣọba náà ló ń jẹ́. Like last year, àwọn yẹn wà lọ́jọ́ mi nàtọ́ náà wá shoot movie kankan. In fact, they wanted to use me in the movie. I said èmi ò mọ bó ṣe
Ìgbà tó wà ní police station, kí ló sọ, kí ló ṣe ọ̀rọ̀ police station ní Ìkòròdú?
A ní mi ìmọ̀ sẹ́ẹ̀.
Wọ́n pè é station àbọ̀ pé wọ́n òun pè station, wọ́n òun pè léraléra, wọ́n bí call ẹ, are you calling or not?
Never. It was in the afternoon. Tó ń lọ, tó náà ti dé Third Mainland Bridge. It was after then I called because we were doing programs on Wednesday ni, àbí Tuesday. It was in the afternoon. Mo dẹ̀ pé wọ́n later after tó náà ti wà Third Mainland Bridge.
You called that
Wọ́n later wọ́n dẹ̀ gbé kọ̀. Yeah? Mi ò pè wọ́n sẹ́ẹ̀. Mi ò pè wọ́n because they did not pick up. So ẹgbẹ́ kan tó jẹ́ Bùrà Táíwò yẹn mo tún pè because ìyẹn ní pé òun máa lọ bá wọn bẹ̀. Mo pè yẹn náà, nọ́mbà ẹ̀ ò lọ. So mo dẹ̀ send voice note. Ìyẹn náà bẹ̀rẹ̀ sí wá sọ̀rọ̀ ló ó yá mi ṣe Kò sí anybody tó dàgbẹ́ sí.
Àwọn tó dàgbẹ́ sí lára ńkọ́?
Kò possible now.
Gbogbo chat Gbogbo chat wà lọ́wọ́ mi ń bí o. Gbogbo nǹkan tó sọ pátá wà lọ́wọ́ wa ń bí. Ó lè ti dòkú lé sí, ó lè ti dòkú lé ní, but you you have a answer you have a answer to answer Nigerians.
Baba, ẹ jẹ́ sòótọ́ fún yín, ẹ jẹ́ sòótọ́ We are not Hello. Àti Ngozi, we are not stupid people. It has never happened before. I have lived abroad before. We are not nonsense people. Kò sẹ́ni tó lè dàgbẹ́ sí Tọ́pẹ́ lára. In fact, Tọ́pẹ́ bóyá wà yẹn, You don't know Tọ́pẹ́. Tọ́pẹ́, Tọ́pẹ́ burú, kò sẹ́ni tó lè bá Tọ́pẹ́ kò shit.
Ẹ wòlíì, wòlíì.
Yes.
Wòlíì, ààrẹ, mo fẹ́ béèrè béèrè kan. Family Tọ́pẹ́ mélòó ló ti mọ̀? Family Tọ́pẹ́ mélòó ló mọ̀ láti gbàdé jọ fẹ́ra yìí?
Á dà fún yín o.
Mo lọ sọ́dọ̀ àǹtí ẹ̀, àǹtí Ṣeun. She's a family to her, Ọ̀ṣọ́bà. The rest of the family tó jẹ́ àwọn tí.
Àdàbà sí ni ẹni sùn, ẹ béèrè lọ́wọ́ wòlíì nìkan, ṣó ṣe ẹ̀tọ́ lórí ẹ̀kọ́ tó kàǹpẹ̀ mọ́ ṣọ́ọ̀ṣì?
Nǹkan tí mo fẹ́ béèrè nìyẹn pé
Mo káàpẹ̀ mọ́ church. Mi káàpẹ̀ mọ́ church. She decided that she want to.
Wòlíì, wòlíì, ṣó mọ ọkọ mo ṣó mọ ọkọ àti gọ́sí tọ́ni ká pè náà, ọ̀nà mo ríyàn tí mo jẹ́. Èkíní nínú ọ̀rọ̀ tá à ń gbọ́ ni wípé ó wá ṣọ́nà, ó wá ṣọ́nà. Okay, now à ń gbọ́ pé ó tún mọ́kọ ẹ̀ wá.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Lady tó ń sọ̀rọ̀ lánàá lórí live yìí, Joy Sisi Ọ̀kìn, I speak to Joy most times. The last time she went to Ibadan.
Ta ló fún ní omi poison?
Kò sí anybody tó mí, kò sẹ́ni.
Kò tẹ̀ wá sí anybody tó ṣe nǹkan kan, so Tọ́pẹ́ ń parọ́ nìyẹn. Even with all the chat, gbogbo nǹkan, kò sẹ́ni tó bá tẹ̀ ń ja wèrè tí ẹni tó bá ń fa tẹ̀ bá ló ń fa ṣó máa kọ̀ọ̀kan yẹn.
Bro, Tọ́pẹ́ sọ fún mi pé òun bá Sanwó-Olú sọ̀rọ̀. Ibẹ̀ lèmi kan tí wò pé kí ló ṣe. Mo sọ fún Tọ́pẹ́, mo ní, "Tọ́pẹ́, why are you doing like this? Which one is you are talking to Sanwó-Olú?" Ó sọ pé mo ṣe wedding. Ibo mo ti ṣe wedding? Ibo mo ti ṣe wedding?
Wòlíì o, wòlíì, ṣó lè ṣe ọkọ fún mi? Gbogbo ìtọ́ gbogbo ẹ̀ ló ń gbọ́ wa yìí, ṣó lè ṣe ọkọ fún mi?
Yes.
Ẹ chat wa àti Tọ́pẹ́ láì delete ẹ̀, ó yá, send ẹ̀ sí mi.
Níbo?
Tó di last
Àdàbọ̀ sí ni níbo lẹ ti fẹ́ nìyẹn? Ẹ wá ní kí ni níbo lẹ fẹ́ tó bá máa send chat kan, kò lè send gbogbo ẹ̀ tó kù, kò lè send gbogbo ẹ̀.
Ẹ ah, ṣebí mo sọ pé máa send kan sí.
Ó ló máa send ẹ̀ ọkọ
Ṣé ká béèrè question kan lọ́wọ́ ẹ̀?
Ṣé o ṣọkọ lóyún o? Ọ̀pọ̀lọpọ̀ sí ọkọ lóyún báwo?
Ọkọ single mother, ẹ má bínú.
Ọkọ single mother. Èmi ò lè ṣe Tọ́pẹ́ ní ibi. Èmi bí wa, mo ò lè ṣe Tọ́pẹ́ ní ibi láéláé ayé yìí.
Àwọn tó kí ló o lè ṣe Tọ́pẹ́ níbi bọ̀ àwọn ìyàwó méjì ti lọ dà ṣe gbogbo ẹ̀ pátá là ń gbọ́ lórí social media.
Èmi àtàwọn àbúrò mi. Ẹ máa ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ilé ayé nìyẹn ti ṣẹlẹ̀. Èmi mo ní
Everybody ló sọ bad bad record about you. Everybody.
Sùúrù.
Èèyàn kan tó sọ lamẹ́ríkà náà tó mọ fálì dára bí mummy ẹ̀ ṣe kú, àmọ́ bó ṣe fẹ́ gbogbo ẹ̀ pátá la gbọ́, everything pátá la ti gbọ́.
Ok, báwo ni mummy mi ṣe kú?
Bó ṣe kú sí Amẹ́ríkà, story yẹn bí everything pátá la gbọ́.
Báwo ni mummy mi ṣe
Ẹyin tó mú ẹ̀ dáadáa, tó mú ẹ̀ dáadáa, tó mú ẹ̀ dáadáa ló ṣàlàyé fún wa. Everybody keep saying àwọn ará church ẹ̀ gan tó tún jẹ́ tí mo mọ̀ tó wà lórí WhatsApp mi gan, wọ́n ní ká bu ẹ́ so bẹ́ẹ̀ ni. You are not a saint.
Èkè, jẹ́ ká béèrè question lọ́wọ́ ẹ̀.
You are not a saint. Àwọn èèyàn fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀.
Eke, listen, wòlíì, ó sọ pé nobody beats her, but kí ló lead sí di pé ó ń sun kitchen? Èèyàn tó sọ pé ó fẹ́, ó wá sọ pé 24/7 ló ń wà ní kitchen.
Anybody. I did not kill my mother. If I can stand up against my own father because of Tope, then I believe God is going to be the highest judge. Tí bá dìde against my father because of Tope, against my siblings before because of Tope.
Kálẹ̀ ṣe wá pa ti gbàgbé mi, bro, ti gbàgbé mi, bro, ti gbàgbé mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má gbàgbé mi, ẹ jọ̀ọ́. Mi mọ̀ kó tí mo tún fẹ́ ṣe mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé mi, ẹ jọ̀ọ́.
So ọmọ Ayọ̀délé.
Hello, òkè ẹ ìgbà tẹ́nì yẹn pè mí pé wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, so ọ̀pọ̀ ó ní bọ́dà òun, bóyá bọ́dà òun máa bá yín sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀ mọ̀. Ó ní lára àwọn celebrity pé so bọ́dà òun ni àti Tọ́pẹ́ ń ṣà message every time. Ìgbà tí ò dáhùn ló fi send message, ló ṣà ń sunkún pé ó ní nǹkan kan tóun fẹ́ sọ, ó ní but ẹ mọ̀ pé ibi iṣẹ́ wọn ò fún ní urgent, bóyá wọ́n ṣẹ̀ wá sọ̀rọ̀ ṣá, ẹ mọ̀ kò yé mi, bí ẹ máa bá wọn sọ̀rọ̀ bí mo ṣe connect yín.
Brother Tó kán ba lè understand voice note yìí, ó ti ń pe ẹ̀gbọ́n mi yẹn celeb ni, but mi kàn fẹ́ dárúkọ kan sọ ní pé òun ò wá kán dárúkọ òun. Ó ti kọ́kọ́ ṣàlàyé fún ẹ̀gbọ́n mi tẹ́lẹ̀ pé òun fẹ́ ṣàlàyé nǹkan kan fún un.
Ṣòye yín bọ́? Ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ celebrity náà, ẹ mọ̀ bóyá yẹn ò ní time. Ó ń sọ fún pé kó má worry, pé àwọn máa sọ̀rọ̀ yẹn, bóyá ó fẹ́ jẹ́ kó bá òun gbọ́rọ̀ yẹn síta ni, like ẹnìkan wà ní bondage. So ó wá ṣà ń bẹ̀ wọ́n pé òun need time, ó yẹ yín. So but ìyẹn ṣà ń sọ pé kó má worry, òun máa fún ní time, àwọn máa sọ̀rọ̀ lé lórí ẹ̀, because there was a time tó yẹ kó ti sọ fún brother mi yẹn rí pé bóyá ó need àwọn assistance àbí kankan bẹ́ẹ̀ yẹn. So ó wá send voice note yìí pé kó fún un ní chance, òun fẹ́ bá wọn sọ nǹkan kan tó ń jẹ́ ẹ̀dùn ọkàn, òun fẹ́ sọ nǹkan kan síta fún ẹni yẹn, bóyá ó ti fi pé bí ẹpẹ́ ni ló máa lè bá òun sọ ọ̀rọ̀ yẹn síta, ó yé yín. So ó dà pé brother mi yẹn wá promise ẹ̀ pé kó má worry, àwọn máa ọ̀kan tẹ́yẹ pé àwọn máa jòkó sọ ni, so yé yín báyìí. So ìgbà tí brother mi yẹn wá gbọ́ pé ó kú ní weekend yìí, because voice note yóò send lọ́jọ́ Friday, so nìyẹn wá ní pé kó babe yìí máa write ní pé ó máa fẹ́ discuss kankan pẹ̀lú mi. So kò tí ẹ̀ mọ̀ gbọ́ pé àǹtí yẹn ti send voice note yìí already, kò mọ̀ kọ́ ẹ mọ̀ celeb now, oríṣiríṣi DM. So bó kò sọ pé kóun lọ bá kóun lọ bá padà lórí DM sọ fún pé
Friday lọ́nà ṣe send voice note tẹ́ gbọ́ yẹn.
Ẹ̀gbọ́n yẹn gan ò gbọ́.
Friday.
Kò tẹ̀ kò gbọ́. Oh God, ah.
Kí lẹ rí? Ẹ mọ̀ pé ẹni yẹn wà níbi iṣẹ́, kò tí ì rí lẹ́tà, ló wá wo fóònù ẹ̀ lọ́wọ́ lẹ́gbọ́n yẹn wá rí, ó ti drop message ẹ̀ bọ́wọ́ tí ì rí, wọn ò tí ì ráyè láti fún ní urgent. Ẹ mọ̀ ń ṣàlàyé fún èmi, mi ò mọ ẹjọ́ rò mọ̀ ń gba wọn mọ̀ pé wọn ọ̀dẹ̀ ní fẹ́ bọ́ta, gbogbo èèyàn kan ló máa fẹ́ bọ́ta. So voice note yẹn làwọn ṣẹ̀ wá rí pé àlejò dẹ̀ ń sunkún ní ọjọ́ Friday.
Wọ́n ti ní family máa ṣẹjọ́ so family máa ṣẹjọ́, ó dẹ̀ ní voice note tí ọ̀rẹ́ yẹn ní yẹn.
Friday ló ń send voice note yẹn. Tọ́pẹ́ ń pè mí.
Bro, ẹ káalẹ́. Ṣé wàá pa? Ti gbàgbé mi, bro. Ti gbàgbé mi. Bro, ti gbàgbé mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ má gbàgbé mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ má gbàgbé mi, ẹ jọ̀ọ́. Mi mọ̀ nǹkan tí mo tún fẹ́ ṣe mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé mi.
Máì tí ì bu ẹni tó ń send voice notice, ẹni yẹn náà ń lọ bí iṣẹ́ ẹ mọ̀ nǹkan tẹ́lómi náà face lamẹ́ríkà tó wà.
Ẹ jẹ́ fáwọn eléyìí lẹ̀, àìmọye voice note mi tó yẹ pé later Later lèèyàn aṣẹ́ ẹ̀gbọ́n téèyàn tiẹ̀ ní mọ̀.
Ẹ ń send message. Ìgbà tẹ́ni yẹn lòun ṣe wá rí voice note yẹn, lòun wá gbọ́ pé ó ti kú. Òun ṣèyí lọ́jọ́ kejì lòun gbọ́ pé ó ti kú. Èmi náà lè má ṣe voice note lẹ́sẹ̀kẹsẹ̀, má tí ì bu ẹni yẹn náà. Èèyàn drop voice note ní Friday, ó kú lọ́jọ́ kejì àbọ́jọ́ kẹta. Ẹ wo síra wọn náà, àbí ẹni bóyá Friday àbí Saturday lè drop voice note yẹn.
Ẹni yẹn gan mo sọ pé ìgbà tẹ́ni yẹn ń gbọ́ voice note yìí, ó máa máa sunkún ni, kò sẹ́ni tó máa ṣe. Ó máa máa sunkún ni, ó máa dùn gan.
Ìgbà èmi gan ní ẹ̀gbọ́n, ìgbà tẹ́gbọ́n mi tó máa fún mi ọjọ́ tó message mi, mo ní wàhálà bọ̀dá yìí ti pọ̀ ju, owó lówó ni. Ó ń dùn mí bí mi ṣe dá lóhùn. Ọjọ́ kejì mo gbọ́ pé ó kú. Ẹni tí mo ti ń dá lóhùn bọ́, mo mọ̀ pé n bá fi lè dá lóhùn pé ẹ̀ ló sà kíní kan owó ni mo á ti mọ̀ bọ́, kò sówó lọ́wọ́ mi. Ẹ mọ̀ kò tẹ́lòmíì wà náà, èèyàn lọ bí iṣẹ́, ó ní kóun ṣe dé, kóun mú fóònù, lòun rí voice note yẹn tó ti ń sunkún kalẹ̀, kóun dẹ̀ get through, òun gbọ́ pé ó ti kú. Ẹ kàn ń bu pé useless, useless, useless.
So good morning, everybody. So I want to appreciate all Tope Oshoba friends. I want to appreciate everybody for coming out, for speaking out, for standing by her also. So mo fẹ́ kí everybody kí ẹ ṣé gan. So I won't be able to continue on this matter again due to one or two reasons, one or two polo polo. Is that the family are not giving me the energy I want. They are not giving me the full backup. So when I first see your mama before anything, so I have to step down. Ṣé mọ̀ pé ẹbí mi kọ́ ló kú. Tope is just like a friend. She's just like a sister to me. So I just have to step down. So fún ẹ̀yin tí ẹ̀ ń béèrè lọ́wọ́ mi ni pé kí ló lọ ṣe ní Ìkòròdú, kí ló lọ ṣe ní kinní kan, kí ló lọ ṣe gbá kan. Alright, I would have to play the voice record. Àwọn tó rí last ní Ìkòròdú tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ibi tí mọ́tò ti ta kú, tó ti last man tó fi dọ̀wọ́ police station. So máa clear ẹ̀ ń sìn, máa clear gbogbo yín. Ẹ jẹ́ ká gbọ́.
Ọ̀rọ̀ ikú Ọ̀ṣọ́bà, ìyàlẹ́nu ló jẹ́ fún wa, nítorí ní ìjọ́ tí incident yìí ṣẹlẹ̀ ní ojú wa ní Ìtẹ̀lẹ́wà axis, àwọn officers last, àwọn officers tó ń ṣiṣẹ́, tó ń control traffic ní Ìtẹ̀lẹ́wà, àwọn ni wọ́n dá mọ́tò kan dúró.
Wọ́n fẹ́ pàṣẹ àwọn mọ́tò tí apáàkì ibi tó ń bọ̀ láti ọ̀nà Ìrẹ̀ṣẹ̀ ní bó ṣe dá mọ́tò yẹn dúró, kórópè kan wà lẹ́yìn mọ́tò káà tí wọ́n dá dúró yẹn, white and blue ní kórópè yẹn. Dírẹ́fà kórópè yẹn ló wá pe àwọn officers yẹn, ó ń béèrè ọ̀nà lọ́wọ́ wọn ní ibo ni Omi Tóró. Bí wọ́n ṣe ń fẹ́ júwe Omi Tóró fún ni, ṣàdédé ni wọ́n rí pé èèyàn kan ṣí ilẹ̀kùn kórópè yẹn lójijì. Ẹni yẹn wọ sùtánà white, ó dàbí pé sẹ̀lẹ̀ ni, tó sábọ́lẹ̀ nínú kórópè yẹn. Bó ṣe sábọ́lẹ̀ nínú yẹn, ó sáré wá síbi ọ̀dọ̀ àwọn ọlọ́kadà tó wà ní Ìtẹ́lẹ́wà. Ó wá ń pariwo pé kó gbà òun, kó gbà òun, pé wọ́n fẹ́ lọ pa òun ni o. Bí wọ́n ṣe gbọ́ yẹn ni àwọn officers yẹn fi wò ó pé kó má jẹ́ pé bóyá àwọn kidnapper ni àwọn tí ó wà ní kórópè yẹn, nítorí lẹ́yìn dírẹ́fà ó tún kọ ọmọbìnrin kan, ìyẹn náà wọ sùtánà, ṣùgbọ́n sùtánà yẹn bíi ti àwọn kérúbù ni. Ni àwọn officers yẹn fi wá park kórópè yẹn pé kó park, pé kí ni nǹkan tí ó ṣẹlẹ̀. Ọmọlédì tí ó wọ sùtánà bíi kérúbù yẹn wá sọ yín pé ẹ̀gbọ́n òun ni ọmọlédì. Nígbà tí wọ́n máa wo, ta máa wo ojú arábìnrin yẹn, la wá rí pé actress ni, pé Ọ̀ṣọ́bà lélẹ́yìí, pé àlọ́bà ní àyín pé actress lòun, pé Ọ̀ṣọ́bà wọn fẹ́ lọ pa òun ni. Kí ló dé tó ṣe fẹ́ lọ pa ẹ́? Ọba ń béèrè lọ́wọ́ ẹ̀ ní ọmọlédì tí bí wọ́n sọ pé kọ́ má dá lóhùn, pé ó fẹ́ dà pé ó ti ní skánskán. Àwọn ń béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní ẹni tí ó bá ní skánskán ń sọ̀rọ̀ báyìí. Ó wá ní òun mọ̀ọ́mọ̀ ń ṣe bí ẹni tóun ní skánskán ni, nítorí pé nígbà tó ti gbé òun láti àjà táwọn ti ń bọ̀, ń pé gbogbo conversation tí wọ́n ń sọ láàrin òun àti dírẹ́fà àti ọkọ òun, bọ́kọ òun ṣe ń pè, gbogbo ẹ̀ lòun ń gbọ́. Ń pé bí wọ́n ṣe gba 50 million lọ́wọ́ òun, bí wọ́n ṣe kó gbogbo dúkìá òun, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n jọ ń ṣàlàyé fúnra wọn ní orí fóònù, gbogbo ẹ̀ lòun gbọ́. Ó ní ṣùgbọ́n gbogbo láti ibi tó ti ń gbóhùn bọ̀, àwọn kan sáré ni, kò síbi bóun ṣe lè pariwo tóun lè ń pé ọpẹ́ ni fóun bóun ṣe rí pé wọ́n dá mọ́tò dúró bíbí lòun fi ní opportunity àti sá bọ́lẹ̀. Àwa ní kí ló ṣẹlẹ̀ gangan? Ó ní àyín pé wọ́n ti gba owó lọ́wọ́ òun, wọ́n ti gba mọ́tò òun, wọ́n ti gba gbogbo nǹkan tó fóun, wọ́n ti ṣe. A ní kó farabalẹ̀, kóun náà má sọ̀rọ̀ bí ẹni tó ní pé bóyá a máa fura sí, bóyá ó ní sọ. Ó wá farabalẹ̀, wá ní kẹ́lẹ̀ mọ̀ nǹkan tóun sọ yín pé òótọ́ ni, yín pé kọ́kọ́rọ́ mọ́tò òun wà nínú kórópè yẹn, òun mọbi tó wà. Àbá ní ó mọbi tó wà, ó yá lọ mú wá, kéèyàn kọ̀ọ̀kan má tẹ̀lé. Ó dẹ̀ lọ sínú mọ́tò, ó dẹ̀ ṣí rẹ̀, ó dẹ̀ mú kọ́kọ́ ní kọ́kọ́rọ́ mọ́tò òun lélẹ́yìí. Ibẹ̀ láti wá rí pé ọ̀rọ̀ yìí gba ìfurasí, pé this is a kidnapping case. Lè ẹnu àwọn ọlọ́kadà tó wà ní Ìtẹ́lẹ́wà yẹn ló bá lọ tètè gbé ọ̀kadà, ó fi lọ pe àwọn ọlọ́pàá ní police barracks. Ìgbà tó pe àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá dé, á dẹ̀ hand over case yẹn lé wọn lọ́wọ́, matter yẹn lé wọn lọ́wọ́. Wọ́n dẹ̀ gbé àwọn gbogbo wọn pátápátá, wọ́n gbé wọn lọ sí police station. Ìgbà tó tó bí ọwọ́ aago 3 sí 4, àá náà lọ sí station ká lọ wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Nígbà tí IPO máa attend sí wa, ó sọ pé case yìí ń pé ọkọ ẹ̀ ló dupe ẹ̀. Ó ní lórí pé kì í ṣe ọ̀rọ̀ cancer rárá, pé wọ́n ti treat cancer rẹ̀ tí ya, kò sí nǹkan kan tó ń ṣe mọ́, ṣùgbọ́n lóyún pé bóyá abẹ́ bímọ, pé ó sọ pé òun 40 lòun, òun ṣẹ̀fẹ̀ pé 41. Mo dẹ̀ wọ́n pé lóòtítọ́ ó normal pé ẹni tó ti ń dàgbà, ọ̀rọ̀ ọmọ máa jẹ́ lógún. Wọ́n ní ibi ọ̀rọ̀ ọmọ pé a fẹ́ bímọ àbímọ òun ni wọ́n fi gbà ń pé àwọn tó gbà pọ̀ aparapọ̀ ni, ń pé ṣùgbọ́n torí pé case yẹn ti kò ń ṣe jurisdiction wọn ni case yẹn ló ti bẹ̀rẹ̀, ń pé Ẹlẹ́mọ̀rọ̀ ni case yẹn ti bẹ̀rẹ̀, ń pé àwọn ò ní lè fi taratara handle case yẹn. Ibi tó ti ń sọ, àwọn family Ọ̀ṣọ́bà náà dé láti Ṣàgámù, wọ́n wá, àwọn ẹ̀ wọ́n á ṣàpèlè pé kọ́ hand over, nípa àwọn máa lọ, àwọn máa mú lọ sílé, àwọn á lọ mọ what next táwọn máa ṣe ní orí ọ̀rọ̀ yẹn. Nígbà táwọn family ẹ̀ ti dé, tọ́dẹ̀bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ṣé ó agree pẹ̀lú àwọn family ẹ̀, ó dẹ̀ pé wọ́n agree pé the matter is settled, pé òun máa tẹ̀lé àwọn family òun Pé àwọn máa ń pé inú òun tiẹ̀ dùn táwọn family òun ti dé, pé káwọn lọ yọjú ọ̀rọ̀ yẹn. Ìyẹn ni wọ́n fi release wọn, release ẹ̀ fáwọn family ẹ̀. Wọ́n dẹ̀ release driver yẹn àti ọmọlédì yẹn pé kó máa gbé wọn lọ. Wọ́n dẹ̀ gbé wọn sínú kórópè yẹn. Kórópè yẹn náà lọ́ọ́ fi gbé wọn àti family lọ́ọ́ fi lọ. Àfìgbà tó dẹ̀ di ní ọwọ́ bí ọwọ́ 8 ní alẹ́ tá a gbọ́ rumour pé ẹni tó ó kúrò station lójú wa nǹkó ti kú. Ajẹbi àṣerimọ nìyẹn pé táwọn èèyàn bá sọ pé cancer ló pa, àwọn èèyàn ò mọ nǹkan kan o. Irú nǹkan téèyàn ò bá mọ̀ kán máa sọ, kò ń ṣe cancer ló pa o. Nígbà tí ariwo yẹn ń pọ̀ lórí ẹ̀, ó ní lọ ní àsìkò yẹn, ó rí period ẹ̀. Bó dẹ̀ ṣe wá rí period ẹ̀, ó wá pe ìkan náà àwọn officer obìnrin tó wà ń bẹ̀ ń pẹ́ ẹjọ́ ń pé ẹjọ́ ń tutọ́ lọ́hùn pé àti bí 3 days lòun ti wẹ̀ gbẹ̀yìn, nípò òun gan ní mouth odor, pé kọ́ máa tún mọ̀, ṣùgbọ́n òun ní nǹkan tóun fẹ́ ṣàlàyé pé òun fẹ́ change nítorí pé aṣọ òun wà nínú mọ́tò tó fi gbé òun yẹn, pé òun ti rí period, òun fẹ́ change. Bí ó ṣẹ̀ dìde lóòótọ́, ọmọbìnrin yẹn náà rí pé lóòótọ́ ó rí period. Wọ́n dẹ̀ ọmọbìnrin yẹn dẹ̀ pack ẹ̀ lọ sínú mọ́tò tó fi change aṣọ. Ó bọ́ aṣọ sùtánà yẹn, white yẹn, ó bọ́, ó wá wọ aṣọ bíi wine purple colour gown. Ó wọ purple colour nítorí purple colour yẹn ló wọ̀ dé station, kò ń ṣe white yẹn ló wọ̀, nítorí pé white yẹn ó ti stain. Aṣọ sùtánà tó wọ̀ yẹn ó ti stain. Purple colour yẹn ló wọ̀ dé station, nítorí ní station ó ṣeé ṣe pé ẹ lọ bèrè ń bẹ̀ kọ́ wá sọ pé kò wọ sùtánà dé station. Ìtẹ́lẹ́wà ló ti change nínú mọ́tò kórópè yẹn tó fi change, tó fi clean ra ẹ̀. Kódà gan ní station gan sef, ó ní ebi ń pa òun, wọ́n ra oúnjẹ fún un, ó jẹun, ara ẹ̀ balẹ̀. Gbogbo èèyàn ló rí ẹni tó fi béèrè pé kí ló ṣẹlẹ̀ ló fi ráyè ṣàlàyé. Á jẹ́ àfikún tí mo ní ní orí ọ̀rọ̀ yẹn nìyẹn.
So thank you. So after tí wọ́n gbé lọ station tó lọ discharge, ibẹ̀ ni wọ́n ti gbọ́ kí Tọ́pẹ́ kú. So ibi tó gbé lọ, gbogbo ibi tó gbé lọ, everything tó gbé lọ, bí gbogbo ẹ̀ ṣe yíwọ́, wọ́n fi lọ sí hospital pátá tó fi kú, èmi ti gbọ́ gbogbo information, but due to some reason I won't be able to speak anything because of káwọn family ìbánisẹ́ àwọn wọn mi ṣe, àwọn òṣà àwọn ẹ̀ṣẹ́, àwọn òṣè kíní kan. Ẹjọ́ èmi náà, èmi nìkan ni ìyá mi bí. So ẹjọ́, thank you. Kọ́ tí mo fẹ́ sọ náà nìyẹn. Èmi ti yọ pa, mo ti yọ ẹsẹ̀. Gaskia, may her soul rest in perfect peace. Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, heaven sees you. You are not here. So I've done my part as a brother, as a friend to you. So may your soul rest in perfect peace. Thank you, Nigerians. Thank you, everybody. Ẹ ṣé gan.
So ọ̀rọ̀ náà láti gbọ́ yẹn nílé. Kí nìkan tẹ́ ẹ rò lórí ọ̀rọ̀ yìí? Àfi kí Ọlọ́run kó ṣàánú wa ni. Ṣe rí nǹkan tèmi kàn máa sọ ni pé wọ́n ní pé wọ́n ní wọ́n pé we know that though even bó ṣe máa ń ṣe nínú fíìmù, ìgbà tán sọ pé ó máa ń smoke, mi ò lè jiyàn pé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà máa ń smoke. Ìdí tí mi fi lè jiyàn ni pé à ń rí àwọn attributes yẹn lára Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, you understand? Ọkọ ẹ̀ ní wípé ó ti lóyún mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀, wípé òun ò dẹ̀ mọ nǹkan kan pẹ̀, òun ò mọ, kì í ṣe òun lòun jẹ́ kí oyún yẹn kó wálẹ̀, you understand? Wípé it's possible kó jẹ́ pé bóyá nítorí sìgá tó máa ń mu, like, you understand what I'm saying? That one is there too. And ẹni tó bá dẹ̀ ní cancer, I don't think she supposed to be doing that. But we are not here to put blame on anybody. But even gbà tí àwọn family gan ti wá sọ nísìn, wọ́n ní pé àwọn ò fẹ́ jẹ́ kí kọ́rọ̀ Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà kó di tọ̀rọ̀ Mohbad. Wọ́n láwọn ṣáà fẹ́ jẹ́ kọ́rọ̀ yẹn kó die down. Àwa náà dẹ̀ ti gbọ́rọ̀ lẹ́nu ọkọ àwọn single mothers. But tèmi kan máa sọ ni wípé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀kọ́ táwọn èèyàn mú jáde nínú ọ̀rọ̀ yìí ó ní wípé tí ẹ bá dákẹ́ lórí ọ̀rọ̀ ta, I mean, báwọn fẹ́ po kínní, ẹ jẹ́ n ṣáà put it in simple terms. Ẹ má dákẹ́. Tí nǹkan bá ń ṣe yín, ẹ jọ̀ọ́, ẹ sọ jáde. You don't need to start hiding things. You don't need to start hiding. Tí nǹkan bá ń ṣe yín, open your mouth and talk. Let people know that something is wrong with you, because ọ̀rọ̀ tí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà nísìn, If not because of àwọn ọ̀rẹ́ ẹ̀ bíi ọkọ àwọn single mothers tó mọ̀, assuming ọkọ àwọn single mothers náà ń try láti kò fẹ́ fún ní listening ears. Ẹ jọ, báwo la ṣe fẹ́ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? It shows that she's been facing a lot of things. She's been facing a lot of things. That's just the truth. Kò sí àní-àní wọ́n pé kinní kankan bẹ́ẹ̀. She's been facing a lot of things. Nítorí pé ó jẹ́ celebrities, àmì celebrity jàre. Mo ṣẹ̀ ti ráwọn èèyàn tó máa ń sọ dáadáa, wọ́n ní máa ń sọ tó máa ń ráwọn celebrity, wọ́n ní pé irọ́ ni wọ́n pa, wọ́n lówó lọ́wọ́ jàre, ẹ fi wọ́n sílẹ̀, wọ́n ṣe kinní kan kinní kan, something something something. Àwọn celebrity yẹn ti gbàgbé pé èèyàn náà ni wọ́n ni. Èèyàn bí ẹlẹ́ran ara bíi tiwa, òun náà làwọn náà. So they need to be taken care the same way we take good care of our people. Like, báwọn fẹ́ put ẹ̀ náà sef, we need to see, okay, the way bá ṣe máa ń rí wọn, a máa ń rò pé bóyá, okay, wọ́n gbọ́n, pé wọ́n gbọ́n jù. Mo rẹ́nìkan tó sọ, ó ní pé, ah, ṣé báwọn celebrities ni, ah, ilé celebrity ló wá ń sick báyẹn, egi nìkan kìnìkan. Ah, mo kàn wẹ́ nìyẹn pé ṣé òun wà okay, ṣé òun ìṣe èèyàn ni, ṣé ẹ̀jẹ̀ tó ń pass lára ẹ̀kọ́ náà ló ń pass lára tòun náà ni? So àwọn kan tí máa assume pé bọ́n ṣe jẹ́ celebrity yẹn, pé wọ́n ní owó yẹn lọ́wọ́, pé wọ́n máa bẹ́ẹ̀ ni pé bóyá wọ́n máa ń treat ara wọn every now and then, but irọ́ dẹ̀ ló dẹ̀ pọ̀ jù ńbẹ̀. Most of them, nǹkan tó ń fi tó ń ṣe wọ́n lára èè ṣe nǹkan kékeré, but because of iṣẹ́ tó gbà, they have to dress fine, they have to look good in public. So those are the things, those are the reason why we are seeing them outside and inú wọn dùn pé yes, they are. So it is well o. Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, Ọlọ́run máa tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀ o. I don't really know what to say too much. I mean, mo fẹ́ sọ̀rọ̀, but then I don't even know what to say or how to even come in on this matter. That's why tí mo fi ń just go around like that, because ọ̀rọ̀ yẹn dùn mí, ọ̀rọ̀ Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà dùn mí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ battle cancer tán ni. Now hearing the death case and whole thing like that, it's saddening someone's spirit pé, ah, ah, ẹni tó ṣẹ̀ṣẹ̀ recover, tó tọ́lọ́run kó yọnu kínní ló tún wá find ara ẹ̀ nínú irú situation báyìí. It is well. Mo rò pé ẹ ti share opinion yín lábala àríwísí. Eré la máa rí o, a ní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.